Ayakumullah, ọ̀rọ̀ dáwà àmọ́ ayé máa retí ntẹ́wì, àmọ́ ala wajhil khusus ọ̀rọ̀ Markaz Sheikh Adam Mudir, ayé máa retí ntẹ́wì lérí ẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n ń lọ yìí lọ́tún lọ́sì láti jẹ́ ìtaná tí ń fà lọ́tún lọ́sì. Akramakumullah, kí ni contribution tí àti ìdásí tí lórí ẹ̀sà? Hayyakumullah.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí o sọ yìí, contribution tiwa lórí ẹ̀, gẹ́gẹ́ bí ayé ti rí, ibi tí ìlú ń lọ àti ibi táyé ń lọ nísìn ti so a gbọ́dọ̀ máa wá bí nǹkan ó ti dáa, a gbọ́dọ̀ máa wá bí nǹkan ó ti bàjẹ́. So alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé ntẹ́mi nínú ọ̀rọ̀ yìí ni pé àwọn èèyàn, ẹni tí èèyàn bá ti ní hatred rẹ̀ nú, kò sí ààyè fẹ́ gbọ́hùn ẹ̀. Wọ́n bá sọ̀rọ̀ ẹyọ kan, kò sí wọ́n ọ̀rọ̀ ṣe lò ó ní màánà tó yọ wọ́n yà lọ bí tí wọ́n bá fẹ́ yà lọ. Náà bàbá Lágége, kọlọmọsàjì kí á rí wọn pẹ́ pẹ̀lú ọ̀rọ̀ bàbá wa Khalifa Àdàbí nígbà tí bàbá náà kú. Àkọ́kọ́ ẹni pé èèyàn kọ́ ṣàdúà òmò ànákọ́lá wa tó ní nafsu ọjọ́ tí wọ́n kú gan, tó bá ti débi program ní òmò àná yẹn, a dẹ̀ ṣàdúà fún wa gẹ́gẹ́ bíi pé àfa wa ni wọ́n kò tí yé báwọn. So béèyàn bá kéwú ní àdàbíyà, béèyàn kéwú sùnra, béèyàn kéwú ní kíní, gbogbo àwọn bàbá tó dá kíní yẹn lẹ̀, àfa gbogbo wa ni wọ́n. So àmọ́ kò sí bó tilẹ̀ wò ó rí, kọ́dà nínú ilé ẹ̀gbọ́n tàbúrò, kò tí yé báwọn, wọ́n máa ní aáwọ̀, ọmọ ìyá wọn ní aáwọ̀ lẹ́nu iṣẹ́, á ní aáwọ̀, àwọn olóṣèlú wọ́n ní aáwọ̀ láàrin ara wọn, pátì yìí àti pátì yìí. So àmọ́ yẹn ò túmọ̀ wípé kí aburú ó ṣe ẹnìkan kéèyàn máa wá yọ̀. Kò sí báwọn. So ẹ̀mí lọ́bọ̀, ẹ̀mí lọ́bọ̀. Nígbà tí Awólọ́wọ̀ kú, bàbá Sheikh Adam, wọ́n ṣe tásíyà fún Awólọ́wọ̀, tí wọ́n dárò ẹ̀mí ẹ̀. Ọ̀tọ̀ ní àdúrà tàráhùn, ọ̀tọ̀ ní tásíyà. So àwọn èèyàn mọ̀ ìyàtọ̀ tí ń bẹ láàrin àtàráhùn àti tásíyà. Tásíyà ni kéèyàn ó kí ẹni tí nǹkan ṣe pẹ̀lẹ́, kẹjẹ kọ́ mọ̀ wípé n tó ṣe ẹ̀mí tó bọ̀ yìí, ẹ̀mí òun ní bẹ lára tiwa náà, ó sì dùn àwa náà. Tásíyà nù ni ìyẹn máa wá da tásíyà àti tàráhùn pọ̀, méjèèjì la dàpọ̀ ní ọjọ́ náà. Bá a ṣe dà á pọ̀ tó, àtúnrí ẹni ó tún jáde tó tún bú wa pé à ń yọ àwọn ṣe tọ́da sàn. Gbogbo ebú tí ẹni yẹn bú tó gbé ebú, ó bú mi, ó bú Mudiru Markaz lérí pé ìyẹn kan ṣàdúrà fún ẹni Ọlọ́run tó lọ. Ọgbọ́ ó sì bú mi dáadáa, but mi ò lè rí ìrò nígbà tó já sí wípé kìí sòun ni bàbá rẹ̀ kú. So ẹni tí bàbá rẹ̀ kú, àwọn tí bàbá wọn kú, àwọn tá a fa àwọn kú, wọ́n gbọ́dọ̀ expect, wọ́n gbọ́dọ̀ welcome táṣí àtàdúrà tí a ṣe nígbà tó já sí wípé a sì nú ẹni tí retí káburú ó ṣẹlẹ̀ síbì kan. So bá a bá ń bára wa, Yorùbá ní bá a bá ń jà kìí ṣe bí kákú. Bíjà bá ti wá di wípé tẹnìkan bá ti kú, tẹnìkan wá ń yọ̀ ọ́, tó ń tọ̀ wọn ò ní kú láyé mọ́ ni. Ọ̀gbọ́ ẹ̀hẹ́n, nígbà tí èèyàn kì í ṣe lérí ibú, odidi ogun náà kan nínú ogun náà ti ń taná fún Islam, odidi òkú kan nínú Islam lówó. Tó bá ti wá rí báni, èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ aáwọ̀ kan àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kò sí aáwọ̀ kankan lẹ̀. A bá wí pé bóyá ìjà kan ní bẹ́ńlẹ̀ àbí aáwọ̀ kan ní bẹ́ńlẹ̀ tó kọ̀ sá everywhere, gbogbo ẹ̀ good. Yàtọ̀ ẹni tí ò bá tán nínú rẹ̀, tínú tiẹ̀ dúdú, so òun lọ́mọ pírọ́blẹ́mù tiẹ̀. Àwọn bàbá yẹn sì ní bàbá Khalifa àtàná yìí rèé, ó ti inú ẹni tí máa wí pé ẹ má sọ nǹkan kan o, bí nǹkan kan bá délẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá Lágége máa rán àwa náà wípé òun lè yí táwa náà máa ń sọ pé ẹ dákun, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, torí wípé hálà tí ìlú wà yìí, pàápàá jùlọ Ìlọrin yìí, hálà tó yẹ kéèyàn ó ṣe làákàyè ni. Tó ti bá gbogbo rògbòdìyàn, wàhálà lọ́tún, wàhálà lósì, tó téèyàn náà ti ṣe target, but èèyàn gbọ́dọ̀ ronú pìwàdà pé ṣé báyìí láàmú bá lọ. Tá a bá ń bá lọ báyìí, àwọn àjìyàlù àṣọ ìdá, àwọn tí kí lẹ́yìn pé oncoming generation, kí ni káwọn ó dé bá ṣé o understand me? So ìyẹn ni. Naam, ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé baba Mudirul Markaz àti tasiya àti tarahumu ni wọ́n ṣe. Ọ̀gbọ́ gbólóhùn tí ọ̀kan nínú àwọn àfa sọ ń bẹ̀ wípé tasiya tí ò ní kúlúhù Allah, ibi tí wọ́n gé táwọn èèyàn upload káàkiri pé n táwọn èèyàn fẹ́ kí wọ́n gbọ́ iná ni wọ́n gbọ́ yẹn. So kúlúhù Allah ti ń bẹ́ ń bẹ́ tí wọ́n ṣe àdúrà tí wọ́n ṣe lẹ́yìn rẹ̀, wọ́n àgé yẹn. So izan tasiya gẹ́gẹ́ fúnra ara rẹ̀, òun dádúró tiẹ̀ lọ́tọ̀, àdúrà dádúró tiẹ̀ lọ́tọ̀. So èèyàn máa ń pa méjèèjì pọ̀ gẹ́gẹ́ bí o ti rí ọ̀rọ̀ tí bàbá Mudirul Markaz sì sọ pẹ̀lú ọ̀rọ̀ wípé bàbá Khalifa Àdàbí tí wọ́n lọ yìí, kọ́lọ̀ ń bá wa kẹ́ wọn, wọ́n ń sọ, bàbá ń sọ hikayatan ala lisanihi. Torí àkọ́kọ́ ni pé Mudiru kì í, bàbá Mudiru kì í parọ́ mọ́ yẹn.
Ìtàn tó bá sì dàrú, tí tó bá dàrú níbì kan, kódà kó jẹ́ ìtàn dáadáa tí wọ́n fi pọ́n Sheikh Adam lé, tí ó bá jọ mọ́ nǹkan Sheikh Adam, mùdírù wọn ni kò rí bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá lẹ ìtàn kan mọ́ Sheikh Adam tó yẹ pé ẹ fi sàpẹ́lẹ̀ wọn ni o, ẹ gbọ́ mi yé. Lápèjúwe, kéèyàn nígbà Sheikh Adam lọ Cairo, ó ti yé báwọn, nígbà wọn lọ Cairo ni àwọn Sheikh Al-Azhari, ó ti yé, wọ́n wá kọrin kì Sheikh Adam, wọ́n wá ní kinní kan tó bá pé a fi sàpẹ́lẹ̀ Sheikh Adam ni, tí ò bá sínú tó ṣẹlẹ̀ nínú tàn, mùdírù wọn ni kò rí bẹ́ẹ̀, tòun ti bó ṣe jẹ́ àpọ́nlé bàbá wọn. Mùdírù ọkọ̀ òun ni tó bá jẹ́ pé èyí tó tàbùkù àbọ̀lẹ̀ nǹkan kan mọ́ wọn tí ó dẹ̀ rí bẹ́ẹ̀, bàbá ọkọ̀ kò sábúrú bí kéèyàn sọ̀tàn bàbá èèyàn, kéèyàn sì kọ́ pé kò rí bẹ́ẹ̀. So ìyẹn ò tí ì di kí èèyàn máa bí ebú àbí kọ́ máa ṣépè. So ìkáyà yìí, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, èmi ti kọ́kọ́ gbọ́ lẹ́nu Alájò ńlẹ̀ márùn ní 2021 tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. O ti àwọn bàbá Mùdírù wá sí Ìlọrin, wọ́n wá ṣe ìyàwó ọmọ wọn lọ́dún náà. Iná ni bàbá wa ọlọ́lá ọba Olúlọrin pè wọ́n, Ọlọ́run jẹ́ àríwá pẹ́. So bàbá wa pè wọ́n, Alájò ńlẹ̀ márùn ló tẹ̀lé wọn, àwa ń bẹ níbi reception lọ́dún náà. So gbàtà Alájò ńlẹ̀ márùn tẹ̀lé wọn, gbàtà Alájì dé, táwa àtàlájì ríra wa, làlájì ń fún wa lábọ̀, ń fún àwa lábọ̀ tó ṣẹlẹ̀. Àtàfà Abdul Wahab kó tó jìfù, èmi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tálájì ń fún wa lábọ̀ tí ó ṣẹlẹ̀. So inú tó ṣẹlẹ̀, àwọn ọ̀rọ̀ tí bàbá wa Khalifa Àdàbí tí wọ́n lọ yìí, ọ̀sọ̀ ọ̀rọ̀ méjì ni, ẹyọ kan ní bàbá Lágége sọ níbẹ̀. So ó ku ẹlẹ́ẹ̀kejì ṣètò sand, àmọ́ méjèèjì òun ní bẹ lọ́dọ̀ tiwa, àti kíní àti kejì ọ̀rọ̀ kò sí ìtọ́jà burú mẹ́. Dáadáa ní méjèèjì. So wọ́n ń sọ, Alájò lè márùn-ún sọ pé bàbá wa Khalifa Àdàbí tí wọ́n lọ yìí, wọ́n sọ pé báwọn ti dọ́dọ̀ Sheikh Adam, pé àwọn dé ọ̀dọ̀ Sheikh Adam, ẹni tó sì máa wọn lọ ní báwọn ti débẹ̀rẹ̀. Kódà nígbà náà àwọn wà ní kékeré l'Abẹ́òkúta, gẹ́gẹ́ bàbá ti sọ, l'Abẹ́òkúta nígbà náà àwọn máa jẹ àwọn ẹbọ tí wọ́n bá gbé kalẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Alájò lè márùn ti sọ fún èmi rí. Àtúwọ́n ń gbọ́ táfà ìsàdúnákà náà tó ń sọ nísìnyí wípé bàbá Mùdírù náà tí wọ́n ṣe mahalu shahid lérí ọ̀rọ̀ ntọ́jọ́rú ẹ̀, wípé kéèyàn jẹ ẹbọ kó jẹ ẹbọ, kò sí nǹkan kan tí ó sì ọtọ́ bá ti lákìídà pé nǹkan kan ò ní ṣe ọ́. Àwọn tó kàn rúbọ kàn rúbọ kalẹ̀ ni. Wọ́n máa kéwú tẹ́bi bá ń pa ọ́, àìmọye ọmọ kéwú bẹ́ẹ̀ lẹ́gbẹ́ àtàwọn àlè kéwú tẹ́bi bá ń pa wọ́n. Àwa yìí gan fúnra wa nígbà tá à ń bẹ́ ń kékèké, ìyá wa kan ń bẹ lọ́dọ̀ wa nígbà náà, Ọlọ́run bá wa fẹ́rẹ́ jìyà náà, ọkọ wọn ti kú. Tó bá dijọ́ Thursday, wọ́n wá gún yẹn, wọ́n gun ìyẹn dáadáa tí ó fẹ́lẹ́, wọ́n ti fọ bẹ̀ sí, wọ́n wá gbé lọ bí sàárè ọkọ wọn. Wọ́n bá gbé sàárè, wọ́n wá kí ọkọ wọn dáadáa. Tó bá kí wọn, má bínú, ẹran méjì náà lọ́wọ́ à ń bẹ̀, kò sọ́bẹ̀ ńlé ni, ó ti yé, ó yọ bá mọ́lẹ́jì ẹ̀ ní àkí ìgbàgbọ́ wọn ni pé wọ́n ló kú máa wálé níjọ́ àlàmísì mọ́júmọ́ jímọ̀. Àwọn àwọn òpin tó bá wálé, kí ni ó jẹ? So wọ́n wá gbé ìyẹn kalẹ̀. Wọ́n bá ti wá gbé kalẹ̀, àwa ti mọ̀ ní every Thursday á ti máa múra kalẹ̀. Wọ́n bá ti gbé kalẹ̀, táwọn wọnú lé lọ tán, tí tó nǹkan bí aago 10 sí aago 10:30 sí 11, àní sùn, àwa wà lọ lè gbé ìyẹn òun á jẹ́ tẹ́p. Tá a bá jẹ́ tán, tá a fà bẹ̀ láṣẹ gbogbo ẹ̀. Tó bá di láàárọ̀ tá a ń lọ mọ́sálásí lásùbà, àbáyà ti ń dúpẹ́ fọkọ rẹ̀ ń bi sàárè pé á o ṣeun, òfìfẹ́ jẹ́ gbogbo ẹ̀ lọ́jẹ́ tán. Ńjọ́ tá a bá wá rí pé ọbẹ̀ yóò dùn dáadáa, àní á jẹun àbá àní pọ́nbẹ̀ la bí ọmọ wa ni, ah, ọkọ mi má bínú, ọbẹ̀ ń sùn kọ́ bẹ́ẹ̀ ni, má bínú, epo òun ló sùn, ọkọ mi ń bínú ni, ọ jẹun kọ̀ lábẹ́. Àwa làá sì jẹ oúnjẹ kó tó di ọjọ́ tọ́lọ̀ ní kí yọ ká wa mọ́ pé àṣà ọmọ yìí ni wọ́n ń jẹ oúnjẹ náà. Ṣé mọ̀ wípé irú oúnjẹ tó ń gbé kalẹ̀ ni náà ń mìíràn ṣìrìkì, ìran ẹbọ kan ni pé kéèyàn gbóúnjẹ kalẹ̀ síbi sàárè, orúbọ fókùnù ó ti àwa làá sì àwa là ń jẹ. Tó nígbà tá a wà níléèwé, tá a máa lọ léèwé, àìmọye àwọn ẹbọ míì tó ń rú síta pé àwọn ọmọ léèwé ni wọ́n máa, àwọn ni wọ́n jẹ, wọ́n tún kówó tí ń bẹ ń bẹ, wọ́n jẹ, wọ́n la ọbẹ̀, wọ́n la gbogbo epo àti gbogbo tó wà ń bẹ, wọ́n sì kó owó eré rẹ̀, nǹkan kò sí ní ṣe wọ́n. So gbogbo irú àwọn nǹkan báyìí kì í ṣe nǹkan tí ó tó ní téèyàn lè máa drag àbí tẹ́ ẹ̀ sí bàbá Lágége, tẹ́ ẹ̀ sì wọ́n gbọ́ lérí ọ̀rọ̀ náà, wọ́n á sọ̀rọ̀ ni láti fi ta àbùkù bàbá Khalifa. Kò sí bàbá Lágége ò kí ń ṣerú èèyàn bẹ́ẹ̀. Wọ́n á fi yẹ̀yẹ́ wọn, wọ́n á fi tàbùkù wọn. Wọ́n ń sọ àwọn àjọsọ ọ̀rọ̀ tó wà láàrin wọn níjọ́ náà, jọ́ tí bàbá wa ọba Ìlọrin sọ wípé kí wọ́n pe gbogbo ọmọ Markaz, kí wọ́n pe gbogbo ọmọ Àdàbíyà, kí wọ́n sọ̀kan, àwọn ò fẹ́ gbọ́ nǹkan kan mọ́. Èyí ni bàbá wa Khalifa fi wá sọ wípé ọgbọ́dọ̀ síjà láàrin wa tẹ́lẹ̀, àjọṣepọ̀ tí ń bẹ nípìnlẹ̀ rí, bó ti rí rè, bí bó ti ṣẹlẹ̀ ní èyí òun ni wọ́n ń sọ tí wọ́n fi sọ pé kódà nígbà náà táwọn bẹ kékèké, àwa èmi mo burú díẹ̀, òwe mi burú díẹ̀.
Gbogbo ẹgbọ́n nǹkan kan tó bá kó kalẹ̀ wọn, àwọn àjẹrẹ tí ó sì sí nǹkan kan tí ó ṣe.
Masha Allah.
Ṣe to understand?
Àgbọ́yé.
So bí èèyàn bá dẹ̀ fẹ́ ṣe tẹ́rìjámà hayatu èèyàn, gbogbo ohun tó ṣẹlẹ̀, biography kọ́ lẹ́ ń pè, gbogbo ohun tó ṣẹlẹ̀ nípìnlẹ̀ nìyẹn tí ń bá bọ̀ wá, iná lèèyàn sọ. Káwá padà síbi Al-Qur'ani, irú ẹ̀ ṣẹlẹ̀ tọ́lọ̀ ń sọ tí ń ṣe hikaya ọ̀rọ̀ Ànábì Musa.
Alayhi salatu wassalam.
So ǹgbà tí ń bọ̀rọ̀ Ànábì Musa bọ̀ wá, awhayna ila ummika ma yuha an iqzifi fi tabut waqzifi fil yam wal yulqil yam bizahil ya'khuzuhu aduwwun li wa aduwwun lahu wa alqaytu alayka mahabbatan minni waltasna ala ayni istamsi ukhtuka ala adullukum ala man yakfuluhu faraja'naka ila ummika kay taqarra aynuha. Ń bọ̀ gbà tó wá sọ ẹ mà pé iṣu biography Musa ní Ọlọ́run sọ fún wípé ọ̀ràn ti gbà náà kó o tó dáyé bí ti ń bọ̀ wá rè, nígbà tó o tó dáyé tán bó ti rí nì tó wà ń kékeré tó tí gbọ́n, nígbà tó o tó dẹni tí ọgbọ́n rajanaka ila ummika kay taqarra aynuha wala tahzana, adáwọ̀ padà fún ya rẹ̀. Kò tí ńgbà dá padà fún ya rẹ̀, ńgbà tó di pé ọ̀ ń dàgbà bọ̀ wá, o ti dọ̀dọ́, àmọ́ àti ìgbésẹ̀ fún ọ waqatalta nafsan, kílẹ̀ kí lọ́lọ́run kí ni ọ̀gbọ́kọ́sìn èyí tó le jù tó lágbára jù ní kí wọ́n pè èèyàn pààyàn. Fúnra Ọlọ́run sì sọ pé waqatalta nafsan, ìwọ Musa ọ̀pààyàn. Ọlọ́run ò tún bá a pọ́n sẹ́mi àti Musa ọ̀pààyàn by mistake? Ọlọ́run ò tún wá fi mistake kún. Báyìí kọ́ Ọlọ́run ní waqatalta nafsan khata, ọ̀pààyàn by mistake. Ọlọ́run ò wí bẹ́ẹ̀. Ọlọ́run ní waqatalta nafsan, ó tó pààyàn rí. Fanajaynaka minal ghammi, a sì là ọ́ nínú ìbànújẹ́ tó mú ọ lérí ikú ọ̀pààyàn, ìbànújẹ́ mú ọjọ́ náà. Ó ti bá àwa là ọmọ ẹ wá fatannaka futuna, àtúnlálà sí rẹ, àdààmú rẹ, ayé bẹ́ẹ̀ kọ́, a fìtínà rẹ ní fìtínà tí ò ní báyìí lọ́mọ. Ó ti báwọn wàlàbísà sinina fi ahli madi, tẹ̀bí njọ́ tó ọ̀pààyàn ló fi jáde kú nínú masari tó lọ Màdìyánà tó sákú nínú ìlú rẹ. Ńgbà wá débẹ̀ tó mọ jíta aláàkọ́dà rẹ̀, níjọ́ tó wọ masari padà, ọwọ́ masari tìyì tìyì, ọwọ́ masari tọ́látọ́lá, níbo lọ̀rọ̀ Musa padà já sí? Ọ padà pé jíta aláàkọ́dà rẹ̀ ya Musa. Ẹ wo bí tàwọn ṣe ń wọ́bọ̀ wá, èyí tí ò ṣe gbọ́ sétí ńbẹ́ńbẹ́ òun náà ni pé ọ̀pààyàn ká tó wí pé kí ni tó burú níbi ọ̀rọ̀ tí bàbá Lágége sọ. Bá a bá ń kàtàn Musa bọ̀ wá ní sẹ́, àmọ́ kà á bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ká kún wípé àdẹ́bù Musa pààyàn. Ntọ́lọ́hún òfin lè fi bò tí òfin yọ kú nù, bọ́lọ̀ ń bá fi yọ kọ̀tàlítà náà sánú biography rẹ̀ tọ́ba yọ kú mẹ́, wọ́n sọ pálukùrá ní ọmọ ìtàn. Sọ̀rọ̀ àwọn tó bá sun, àwọn tí wọ́n bá mọ ìtàn tó wá di ìtàn ni wọ́n á ní Kùránì ọmọ ìtàn, ṣé bí Musa pààyàn rí, wọ́n wà ní oṣù ẹ̀kọ́ pààyàn rí. Àyè bẹ́ẹ̀ kọ́, ká tó wá wípé èyí tí òun ṣe aburú, kò sáburú kankan nínú ìtàn bàbá wa Khalifa àtàná, kò sáburú kankan mbẹ, kò sá ìdá kan mbẹ, kò sí ní tí ọ̀dà mbẹ. So gbogbo ẹ̀ lọ́dà alátilẹ̀ tí ìtàn fi kú.
Àṣepọ̀ àárín àjọba aláyé.
Àṣepọ̀ àárín àjọba alágége sì dá. So ẹnu gbólóhùn tí bàbá Khalifa àwọn gẹ́gẹ́ ni wọ́n fẹnu ara wọn sọ gbólóhùn yẹn. So ájò lè márùn lọ́kọ́kọ́ sọ fún àwa láti bí ọdún 4 sísìn. So yẹsẹ abúlé kan ní bàbá Mudiru ti fi ṣe àpèjúwe rí fún ìbéèrè táwọn èèyàn béèrè lọ́wọ́ wọn nígbà kò sábúrú mbẹ. Nígbà tí bàbá Khalifa ńgbà tí wọ́n ní àwọn ọmọ jẹ, kí ló ṣe wọ́n? Bàbá Mudiru sọ fádé pé bàbá Alájí àgbà wọ́n bá rí àwọn, wọ́n máa ń pè àwọn pé bàbá mi, torí pé orúkọ àwọn lórúkọ bàbá tó bí wọn.
Masha Allah.
Kò tí ì bá wọn pé ọmọ wọn ni wọn, àmọ́ wọn pè wọn ní bàbá mi gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà jọ wọn ti ṣe. Wọ́n ti ṣe ní. So níjọ́ bàbá Alájí àgbà kú, bàbá Alágége ṣe wá sí. So kínní yẹn, gbogbo ẹ ṣe wá di wípé ọ wá da ojú rúbà ni. So Ọlọ́run nìkan lọ́ba tó mọ̀, tó bá wá rí bẹ́ẹ̀, so a máa sáré bóun ní nǹkan yóò ti padà sí ìpìlẹ̀ tàná.
Ẹ ṣeun sá.
Tábà wá ń sáré rẹ̀, àwọn kan ẹ mọ̀ pé ayé ti dáyé social media. So ẹlòmíràn kan jáde yọ kan sọ̀rọ̀ pẹ̀lú hatred àti gbogbo ẹ̀, inú ọmọ wa bí àwọn tó jẹ́ mọ̀nìkàsí náà. Yà, báwo ló ṣe lọ sọ̀rọ̀ báyìí sí bàbá wa? Kò sẹ́ni tí ó kò sọ́ máa kéwì léríire tí ó gbọ́ pé sọ̀rọ̀ sáfà àwọn tí inú rẹ̀ dùn, inú tiwa náà ò lè dùn. Àmọ́ ó ti dàsùkò kí àwa náà fi káfi káfọpọlọ sí ọ̀pọ̀lọpọ̀
ọ̀rọ̀ táwọn èèyàn ń retí lẹ́nu yín ni pé ọ̀rọ̀ kó dáa.
Ẹ̀hẹ́n, káfọlọpọ̀ sí. So ká sì pẹ̀tù síra wa lọ́kàn. So ní àsìkò yìí, à ń fi àsìkò yìí bẹ gbogbo àwa tá a jẹ́ màrìkàsí nígbà ká dàkọ̀ torí Ọlọ́run. So ká jẹ́ kí ogun omi, kájẹ́ ó lọlẹ̀, torí bàbá wa tí wọ́n ẹsẹ̀ lọlé yìí, ká má fi ikú wọn, ká má fi ṣe battlefield, you understand? So àdúà bá a bá ń ṣe yìí ní ìsìnbó láti ráyè máa ṣàdúà fún wọn pé kọ́lọ́run tún ṣàlékún kẹ́ wọn. So àwa tá a jẹ́ màrìkàsí, ká dàkọ̀ torí Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo bí ara ti ń ta wá, gbogbo wa náà lára ń ta, kò sẹ́ni tára òní ta, gbogbo ọmọ bú àfa rẹ̀, kò sẹ́ni tára òní ta. So but a tún bunra wa ní sùúrù náà ni. Kò tí ì bá wọn. So ẹlẹ́ẹ̀kejì, àwa tá a jẹ́ àdàbíyà, a tún bẹ àwọn náà wípé kí wọ́n dàkún, kí wọ́n jẹ́ kó gun omi. So kí wọ́n má fi ọ̀rọ̀, kí wọ́n má jòkó lérí ọ̀rọ̀ kan láti tún fi dá omi ìlú rú àtúnmí àlàáfíà rú. So ká sì wo wípé n tá à ń ṣe lọ́wọ́ òun náà ni tá a sí àyè pé à ń kẹ́dùn bàbá wa tó lọlé. So ìkẹ́dùn bàbá wa tó lọlé ni ká fi èyí òun ṣe, ká fi ṣe excuse. Ó ti yé báwọn, ká fi ṣe excuse wípé à ń dàrú bàbá wa lọ́wọ́.
A lè fi gbé kinní yẹn kúrò. Ṣèyí wọn ò ní jẹ́ aráyè ṣe ń tọ́tọ́ ká ṣe fáwọn ẹni rẹ̀. So àwọn abájẹ́ markaz náà, kí á dàkún torí Ọlọ́run, kí á ká bọ̀ra wa ní sùúrù, kékeré yìí ọ lọlẹ̀ báyìí náà, torí tó bá tún fa bẹ́ẹ̀, tó bá tún ga jù báyìí lọ, yóò tó débi tí ó yẹ kó dé. Yóò tó wá di wípé àwọn markasi àtàbí àwọn yìí náà ní gbogbo gbà, markasi àtàbí àwọn yìí náà ní gbogbo gbà, àwọn náà ń dàlúrú, àwọn náà ń ṣègbà, àwọn náà ń ṣàwò. Wọ́n má pa wà là ń dàlúrú, wọ́n má pa dàbí yà ní ń dàlúrú, wọ́n má pe markasi ní ń dàlúrú. Ọ̀dà bẹ́ẹ̀ kájé kìnìún yẹn ọ lọlẹ̀. Bá a bá tiẹ̀ wo nǹkan kan, ká wo tẹni tọ́ lọ, ká wo ti bàbá rẹ̀ tọ́ lọ. Ọ̀gbọ́n Tó bá já sí wípé bàbá náà sì wà láyé, wọ́n ti sọ fún àwọn ọmọ wípé nǹkan kò dákẹ́.
Àgbọ́yé bàbá.
Ṣètò understand báyẹn. So ká wá wù gẹ́gẹ́ bí ìṣe wọn àti àládà wọn, ká wá wù yíhun náà. Bàbá tòní tí ń sìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ yàn yìí, ṣé ìyàn tá a wá yàn wọn náà, ìjà náà láti wá sáré bẹ̀rẹ̀ náà.
Allahu Akbar.
Ní àkọ́kọ́ pé àkọ́kọ́ àwọn apá àkọ́kọ́ nǹkan tí wọ́n kọ́kọ́ ṣe lẹ́yìn tààyínú wọn ní khilafa, àwọn àpé àkọ́kọ́ tí wọ́n kọ́ ṣe ni pé màrìkàṣí àtàràbí tún jà. So èèyàn gbọ́dọ̀ ronú sírú nǹkan báyìí. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ahọ́n bàbá Lágége wọ́n yẹ pé òun lẹ̀ máa sọ láti mú ọ̀rọ̀ kan láti máa oníkálukú ọlọ́lẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń sásá bẹ́ẹ̀ rú eléyìí láti fi saburú tẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe, oníkálukú lè níbẹ̀rù Ọlọ́run.
Masha Allah.
So bàbá Lágége ọ̀sọ̀rọ̀ kan tó against bàbá Khalifa Àdàbí tó kú bí ọ̀yẹ̀ lẹ́yìn wípé wọ́n ṣe tásíyà fún wọn, wọ́n sì sọ tẹ́rìjámà wọn níwọ̀nba. Tó inú tẹ́rìjámà wọn ni wọ́n ti sọ èyí tí wọ́n sọ yìí, tó yẹ pé ahọ́n bàbá wọn gan, bàbá wa Khalifa gan lọ̀rọ̀ náà ti jáde.
Masha Allah.
So láti wá gbé gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ fún wọn, so aburú kankan ò sí ńbẹ̀. Wọn ò sọ pé bàbá Khalifa Àdàbí, wọn ò sọ pé ẹni tí í jẹbọ ni wọn, pé ìgbà táwọn wà ń kéke, àwọn sì burú díẹ̀ ńgbà náà. Ó ti bá wọn gẹ́gẹ́ bí ọmọ èké ìtàwọn ọmọ ṣe ni òun làwọn náà sọ nípa tiwa yìí náà.
Masha
So ká má mú yín òun lọ́wọ́, ká fi wá ṣe wípé ha ẹ màrìkàsí tó dé, àwọn ogun tó bẹ̀rẹ̀, ẹ má jẹ́ ogun ọ bẹ̀rẹ̀. Àwọn táwọn sọ̀rọ̀ náà, àwọn màrìkàsí kádàkùn torí àdá Muhammad, ká ṣe sùúrù, ká àbáwò nǹkan kan, káwọ́ tí bàbá wọn bá lọrin, tí bàbá náà pé gbogbo ìgbà láyé píìsì ni bàbá náà máa pèpè fún. Bá àbáwò nǹkan kan, káwọ́ tí bàbá náà, kọ́lọ́n bá wa sàlékún ẹ̀mí gígùn àtàlékún àlàáfíà fún wa.
Àmín.
Bàbá Mudirul Markaz, kọ́lọ́n bá wa sàlékún ẹ̀mí gígùn àtàláfíà fún wa.
Àmín.
Bàbá Khalifa tí a ṣẹ̀ṣẹ̀ yàn, kọ́lọ́n bá wa sàlékún ẹ̀mí gígùn àtàlékún àlàáfíà fún wa ní gbogbo àyè, ní gbogbo àsìkò.
Àmín. Àmín.
Kọ́lọ́n má jẹ́ kí gbogbo ẹ̀ ó dàrú.
Àmín.
Àdúrà náà la máa ṣe, kọ́lọ́n má jẹ́ ó dàrú. So ká ṣe sùúrù, ká dákun torí ànábì Muhammad. Gbogbo ẹni tí ó kó wọn sọ̀rọ̀, kó dákun ní markasi.
Masha Allah.
Gbogbo ẹni tí ó kó wọn sọ̀rọ̀, kó dákun ní àdàbíyà. Gbogbo ẹni tí ó kó wọn sọ̀rọ̀, kó dákun. Inú àwọn àmì náà tí èsì markasi àtàdàbí táwọn náà fẹ́ pé àwọn nífẹ̀ẹ́ nìkan inú àwọn méjèèjì, wọn àfi torí ẹ̀dá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ yẹn bá nífẹ̀ẹ́ nìkan nínú àwọn méjèèjì, ó gbọ́dọ̀ pèpè fún píìsì ni. So bó ti rí nù ní kọ́lọ́n kọ́ má jẹ́ kíkà kọ́ bàjẹ́ mẹ́. Wàlá Muhammadu Rasulullah. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.